Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ah, kí ló dé tí ayé àwọn èèyàn dúdú ṣe rí báyìí? Pàápàá àwa Yorùbá, àwa ni anọmọnọyé, àwa la rí tẹnimọ̀ wí, àfọ̀pá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Àwa la ò jálé onílé, ò já òrùlé olórùlé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Àwa la máa rí, a máa gbé problem tiwa, a máa gbé dání. Àwa mú tẹni ẹlẹ́ni, à ṣùṣùkà, à gbé lórí. Àwa ṣe bẹ́yẹ èkìtì, àwa lọmọ tọ̀tọ̀ tọ́tọ̀ mọ arépo lọ́jà lórí tẹ̀tẹ́. Àwa la máa ń bá ọmọ, a máa ń bọ́ lọ́mọ tọ́mọ lágbàlagbà. Kí ló dé tarí báyìí? Àwítọ́ àwọn kan máa ní wọ́n ń pòbò, wọ́n ń pòbò ní kọ́ máa pòbò lójú ara, kọ́ máa pokó ní kinní. Àwa gangan tá a jẹ́ èèyàn dúdú ló yẹ kọ́ máa ká máa pera wa ní kinní, torí kinní ò lẹ́mìí nínú tíìn ní kinní. Àwa gan ló yẹ ká máa pera wa ní kinní, torí gbogbo nǹkan tí kinní máa ń wù, òun ló wà lọ́wọ́ wa. Àwa la máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, àwa la máa nǹkan tí ò kàn wá la máa gbájúmọ́, nǹkan tí ò ń ṣe tiwa, ẹrù ẹlẹ́rù la máa fẹ́ wà mórí. Ẹ rí ibi tí okó ti ń jà láì jẹ́ pé wọ́n tọ́ níjà rí. Okó ló wà lóyà jù. Ó máa ra dúró tiẹ̀ jẹ́jẹ́ sí abẹ́ ibi tí wọ́n pààkì ẹ̀ sí ni. Tí wọ́n bá tọ́ níjà, kò ní dìde, kò tẹ́ ń báyàn jàjà ìjà ikú. Àwa èèyàn dúdú yìí la máa bára wa jàjà ikú. Ó kó bá bẹ́ ẹjà lénìí, ó máa ń báyàn jà pẹ̀lú ìfẹ́ ni, torí tó bá nàyàn, ó máa ń múyàn ké ni. Eke yẹn tó dẹ̀ ń múyàn ké yẹn, ike aládùn ni. Ó dẹ̀ mú ẹké lẹ́nìí, kò mí pé kò ní mú ẹké lọ́la. Àwa ká máa bàyàn jẹ́, ká máa bara wa nínú jẹ́ àwà fún. Okó tó wà lóyà, okó tó jẹ́ wípé tó bá bẹ́ ẹja, kò ń yọrọ ẹ̀ lẹ́nu. Tí okó bá ń dó ìyàwó oníyàwó níbi tó wà lóyà dé, tí ìyàwó àti ọkọ yẹn bá wá dúró, tí okó dó ìyàwó oníyàwó, tí ìyàwó àtọkọ yẹn bá ń dúró, ó máa rọ jẹ́jẹ́ ni, kò ní gbórí sókè rárá ní táìmù yẹn. Ẹni tó gbé okó sábẹ́ gan, inú ẹ̀rù máa bà ní. Tẹ́rù bá dẹ̀ ti ń bà, okó yẹn máa rọ jẹ́jẹ́ ni. Ṣùgbọ́n àwa èèyàn tá bá ń dóyàwó oníyàwó gan, àwa la máa fẹ́ lọ, a máa fẹ́ kí oníyàwó mọ̀ pa ń dóyàwó ẹ̀. Tó bá, especially tó bá jóbìnrin, a fẹ́ kí ọkọ obìnrin yẹn mọ̀ wípé wo, wọ́n ń dóyàwó ẹ̀. Àwa ò dalẹ̀ balẹ̀ lọ. Kí ló dé ta rí báyìí? A fẹ́ máa bá ọlọ́mọ tọ́mọ lágbàlagbà, a fẹ́ máa bọ́ ọlọ́mọ tọ́mọ, wàrà ayé àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ó polúkúmuṣu. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó jẹ́ wípé òbò mi, Ọlọ́run fún mi lóbò mi, bó ṣe fún ẹ ló ṣe fún ẹ lóbò, ló ṣe fún ẹ ní tiẹ̀, bó ṣe fó lóko ní tiẹ̀, bẹ́ẹ̀ ló fó ẹlòmíì lóko tiẹ̀. Kí ló dé? N tó bá wo lóbò ló lè fòbò ẹ̀ ṣe, n tó bá wo lóko ló lè fòkó ẹ̀ ṣe. Àmọ́ yàtọ̀ láàrin future, present àti past. Àmọ́ màmá mi máa ń sọ kinní kan, á ní 180 ní ọkọ obìnrin, á ní ọ̀kan orí ẹ̀ ní ó ní 180 ní ọkùnrin tó ń wá obìnrin, ọ̀kan orí ẹ̀ ní tiẹ̀. Obìnrin lè ti dó 200 díẹ̀ nígbà tí ò tí ì sí nílé ọkọ. Tó bá wá jàjà fẹ́ ọ̀kan orí ẹ̀ ní ọkọ, gbogbo èyí tó ti dó ńgbà tí ò tí sí nílé ọkọ yẹn, past ni. Ṣùgbọ́n nítorí ìwà burúkú inú wa, àwa fẹ́ máa mú past yẹn, a máa mú wá sí ọkọ ẹyọ kan tó fẹ́ yẹn, kó lè rí, kó lè bá yí ẹ̀jẹ̀, kó tún padà sí street. Báwo la ṣe rí báyìí? Tí ò bá rí bẹ́ẹ̀, ẹni tó ti bí ọkùnrin, ọkùnrin tó ti bí ọkùnrin tí wọ́n lè dò, tó ti bí obìnrin, tó ti bí ọkùnrin tó ń dóyàn, tó ti bí obìnrin tí wọ́n lè dò, àá fẹ́ máa kọ́ bó ṣe máa lo ìgbésí ayé ẹ̀, àá fẹ́ máa kọ́ bó ṣe máa lo tó dẹ̀ ní okó ẹ̀. Ìbejì gan, Ọlọ́run ò dá okó kan mọ́ wọn, kò dá òbò kan mọ́ wọn. Àá fẹ́ máa kọ́ bó ṣe máa lo okó ẹ̀. Obìnrin tó ti bí ọmọ tó lè dó, tó ti bí ọmọ tó lè dóyàn, àá fẹ́ máa kọ́ bó ṣe máa lo òbò ẹ̀. Kí ló kàn wá ń bẹ̀? Kí ni tiwa? Kí ni Fálànà tiwa? Fálànà wa kò kí ń gbájúmọ́ tiẹ̀, tara ẹni ló máa ń rán, ta lè lòmíì ló máa ń rán. Kí ló dé ta ṣe rí báyìí? A fẹ́ máa kó lóko bó ṣe máa lóko ẹ̀, a fẹ́ máa kó lóbò bó ṣe máa lòbò ẹ̀, nítorí àti ba ìgbésí ayé ẹlòmíì jẹ́. À ń mú past ẹ̀, à ń mú wá sí present ẹ̀ kí ayé ẹ̀ lè bàjẹ́. Bíyàn bá níyàwó.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tèmi bí òwe bí òwe ni. Ṣebí téèyàn bá lọ fẹ́yàwó àbí tó bá lọ fọ́kọ, kò sí tó kàn wá ń bẹ́ẹ̀. Ibi tó ti kàn wá ni wípé bóyá mo lẹ́gbọ̀n nísìn tó lọ fẹ́ ìyàwó, kó lóun fẹ́ kó ìyàwó 20 jọ. Ibi tó ti kàn mí ni pé njọ́ tó bá kanlẹ̀kùn mi tó ní, "Yínká o, fún mi ní kọ́ọ̀pù gàrí kan ò, torí ìyàwó kan tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ kò sóúnjẹ tó máa jẹ." Àbí, "Yínká o, fún mi ní agolo rice kan, mo fẹ́ wọ̀n síná torí àwọn ọmọ mi ò lè jẹun látijọ́ tí mo ti fẹ́ yàwó." Nígbà yẹn ni màá wá jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Otherwise, kí ló kan agbèrò pẹ̀lú overload? Kí ló dé ta máa ń gbájúmọ́ ìgbésí ayé aláyé tá kì í gbájúmọ́ ìgbésí ayé wa? Why tó ṣe rí bẹ́ẹ̀? Why tó ṣe jẹ́ pé ipò ìbàjẹ́ la máa ń sábà wà? Tá bá ti rí ẹni tí oore kàn, nígbà yẹn la máa mú ìgbésí ayé tó ti lò lẹ́yìn, a máa mú wá sí ìwájú. Kí ló dé ta fi pé ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ò lè dá mọ́, àbí ẹni tó ń hùwà burúkú kò lè change mọ́? Kí ló dé ta ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé táwọn èèyàn dúdú rí bẹ́ẹ̀, ta ṣe máa ń ṣe bẹ́ẹ̀ fúnra wa? Anyway, ìmọ̀ràn mi sí gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin, ni wípé ìwọ obìnrin tó bá ti fẹ́ gbajúmọ̀ lọ́kọ, ìwọ obìnrin tí controversy bá ti surround ìyàwó tó ṣe, mọ̀ wípé gbogbo ojú wà lára ẹ̀. Mọ̀ wípé gbogbo ojú wà lára ẹ̀. Nǹkan tí ọkọ ẹ̀ ò bá ti fẹ́, ó di èèwọ̀ fún ẹ o. Ẹni tí ọkọ ẹ̀ ò bá fẹ́ kó o bá rìn àbí kó o bá ṣe, ó di èèwọ̀ fún ẹ. O ò tiẹ̀ nídìí ọ̀rẹ́. Ìwọ obìnrin tó bá ti fall sí category yẹn, o ò nídìí ọ̀rẹ́ rárá. Mi ò jiyàn àwọn ọ̀rẹ́ tẹ́ ti wà tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ tipẹ́ tẹ́ trust ara yín o, bọ́ o ò nídìí ọ̀rẹ́ tuntun kan torí pé ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ máa rí ibi tútù bá sí. O ò nídìí ọ̀rẹ́ tuntun kankan. Ohun tí ọkọ ẹ bá fẹ́, ó di ọ̀rẹ́ ẹ. Ohun tí ọkọ ẹ ò bá fẹ́, ó dèwọ̀ fún ẹ. Gbọ́, má sọ wípé kinní kan èèyàn kan nífẹ̀ẹ́ o. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ máa suspect ẹ̀. Èèrà ò fẹ́ pòròpórò dénú. Ayé ò fẹ́ ká rẹrù ká sọ orí ẹni, òun ni alábàárò ẹni. Ẹni tí mi ní kó rude sẹ́ni tí ọkọ ẹ bá ní kò ké òun ò fẹ́ pẹ̀lú o. Má rude sí wọn, má ṣe anything sí wọn. Bò gbogbo obìnrin tó bá ti fẹ́ gbajúmọ̀, ò nídìí ọ̀rẹ́. Ohun tí ọkọ ẹ, kí àlá ibi àti ìran ibi kó má bàa ṣẹ mọ́ ẹ lára, kí ìgbèrò àwọn èèyàn púpọ̀ kó má bàa ṣẹ mọ́ ẹ lára. Ohun tí ọkọ ẹ bá fẹ́, ó di ọ̀rẹ́ ẹ. Ohun tí ọkọ ẹ ò bá fẹ́, ó di èèwọ̀ fún ẹ. Pàápàá ṣe orí ẹ̀rọ ayélujára yìí, Facebook yìí, ó nídìí ọ̀rẹ́ bẹ́ẹ̀. Gbájúmọ́ ìwọ tó bá ti fẹ́ gbajúmọ̀ ni mò ń sọ o. Gbájúmọ́ nǹkan tó yẹ kó gbájúmọ́. Nǹkan tó ọkọ ẹ ò bá fẹ́, ó dèwọ̀ fún ẹ, kí àlá ibi má bàa ṣẹlẹ̀ ẹ lórí. Ìwọ ọkùnrin náà tó bá fẹ́ gbajúmọ̀, ìwọ ọkùnrin tó bá jẹ́ gbajúmọ̀ tí gbogbo ayé sọ pé ó ṣe ṣe báyìí, ó ń bọ̀ wá eléyìí, oyè tó kọra ẹ̀wò ni ó ń kara ẹ̀dẹ. Tọkùnrin bá ti over, tó bá ti pé 59, tó ti over 60, oyè wo ló fẹ́ máa kọra ẹ̀dẹ? Ẹ wá gbọ́ o, ìwọ ọkùnrin tó bá ti fall sí category gbajúmọ̀ tí gbogbo èèyàn tẹnu ń kùn tán sọ pé irọ́ ni, ó tún sì máa ṣe mí, ẹ má jẹ́ kí àlá ibi ìran ibi kó ṣe mọ́ yín lára o. Ẹ mọ̀ wípé irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, àdán ọ̀pọ̀lọpọ̀ máa ń sorí kọ́, wọ́n máa fẹ́ wò ṣe ẹyẹ yín ni. Ẹ jẹ́ kí ṣe ẹyẹ yín, ẹ jẹ́ kó jẹ́ èyí tó jẹ́ wípé àdán máa gbàgbé sùn lọ, tó máa wò pé ìforíkọ́ tó ń foríkọ́ yìí o, ìṣe ẹyẹ tó ń fẹ́ wò, ìṣe ẹyẹ dáadáa ni kó jáde látọ̀dọ̀ yín. Èmi nígbàgbọ́ pé irú àwọn ọkùnrin tó bá ti fọ́ ọ̀bẹ ẹ̀nà tó ti mọ̀ pé àwọn ti dọjà alẹ́, wọn ò ní lè ṣe bálabàlà. No matter nǹkan tí ò bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí àdán tó forí kọ́ tó fẹ́ wò ṣe ẹyẹ yẹn, má jẹ́ kán rí ìṣe ẹyẹ yín bí ò ṣe dá o. Kí nǹkan tí ò bá ṣẹlẹ̀, ẹ fegun ètò lò tó o, tí mo dẹ̀ mọ̀ pé ntẹ́ máa ṣe nìyẹn. Ẹ fogun ètò lò tó o, nítorí pé ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọkùnrin míì tó bá hùwà míì, àwọn náà ti sunkún ní kọ̀rọ̀ o, níbi tí ò sí èèyàn kankan bẹ́ẹ̀. Ṣe rí àdán, àwọn àdán tó sorí kọ́ tó fẹ́ wò ṣe ẹyẹ yìí, ìṣe ẹyẹ yín, ẹjọ́ jẹ́ positive o. Ẹ jẹ́ kí eléyìí, gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ò bá tẹ́ ẹ bá máa fi sí ní kẹ́ fi sí, eléyìí ò gbúdọ̀ bọ́mọ yín lọ́wọ́. Eléyìí ò gbúdọ̀ bọ́mọ yín lọ́wọ́ o. Kò gbúdọ̀ bọ́. Gbogbo nǹkan tó bá gbà ní kẹ́ fi fún. Ọgbọ́n àti ẹ̀mí òye Tẹ́jọ́ máa fi rìnrìn àjò àná, Ọlọ́run á fún yín. Ṣùgbọ́n ẹ̀yin ayé, ah, wàhálà tó wà níwájú yín, ẹ lọ gbájúmọ́. Ẹ jẹ́ ká gbájúmọ́ wàhálà tiwa. Ẹ má jẹ́ ká dẹrù ẹlẹ́rù ká kí tiwa bàjẹ́ níbi tá a ti ń fa ẹrù ẹlẹ́rù kó kàn wá. Ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ yàtọ̀ láàárín past, present àti future. Ẹ má jẹ́ ká máa fi kí ẹ máa fi past ara wa hàn ara wa. Èyí lèmi mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ yíwà padà. Ẹ má jẹ́ ká máa wá ìṣubú ara wa. Ẹ jẹ́ ká lọ mú ìwà okó pé ibi tí wọ́n bá fokó sí, ó bá ti jà tán báyìí, kì í ja ìjà àjàdí, ajà tán á tún rọ jẹ́jẹ́ ni. Ibi tó bá dẹ̀ ti fokó sí, bọ́ bá ti wọ́n bá wà níjà, kò ní dìde. N tí ò bá kàn kì í dá sí. N tí ò bá kàn wá, ẹ má jẹ́ ká máa dá sí. Ìwọ ìyàwó tó o bá ti fẹ́ gbajúmọ̀, gbọ́ o, nǹkan tọkọ ẹ ò bá fẹ́, ó di èèwọ̀ ẹ o. Mi ní kó rude sí wọn o. Ò lọ́rẹ̀ẹ́ o, Ọlọ́run lọ̀rẹ́ ẹ. Orí ẹ, orí ẹ, òun lọ̀rẹ́ ẹ o. Ire o, ó dàbọ̀.